Sí ipò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláayé. A kí yín, a kú dédé àsìkò yìí o, a kú dédé àsìkò yìí o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin ni àwa bá sọ̀rọ̀ àti àwọn tó ń ṣe àkóso ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, tó ti bẹ̀rẹ̀ látorí àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ni a bá ní ọ̀rọ̀. Bí ẹ ti ń wọlé, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá wa gbọ́wọ́ lé share button, nítorí pé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ló ní ká bá wọn bi àwọn ìjọba wa, àwọn ìjọba tí wọ́n ń darí, tó ń ṣe àkóso ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, nítorí pé tá à bá ní parọ́ tanra wa, under Nàìjíríà la ṣì wà. Àwọn ìjọba tó dẹ̀ ṣì ń darí ẹ̀, abẹ́ ìjọba àpapọ̀ ni a ṣì wà tí wọ́n ti ń darí ilẹ̀ Yorùbá papọ̀ mọ́ Nàìjíríà. A wá ní kí ni ohun tí ó fà á tí wọ́n fi ń jí àwọn ọ̀dọ́ léńjelénje, tí wọ́n fi ń jí wọn gbé? Àwọn wo ló ń gbé wọn? Báwo ló ṣe jẹ́? Ta ló ń jí àwọn ọ̀dọ́ léńje léńje gbé jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá? According to the information, wọ́n ní ìkan lára àwọn ìpínlẹ̀ wa nílẹ̀ Yorùbá tí ìpínlẹ̀ Èkìtì wà ní ara wọn, lẹ́nu oṣù kan àbọ̀, wọ́n ní wọ́n ti jí ọmọ kéékèèké bíi 12 gbé láì ṣẹdìyẹ. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa gbọ́wọ́ lé share button. Ẹ ní fojú sunkún ọmọ o, bí ẹ ti ń bá wa gbọ́wọ́ lé share button, bẹ́ ṣe ń bá wa tẹ̀ ẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò. Mo kí tí a bá wọlé, olórí ilé àkọ́kọ́ kí, mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkí, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìkànnì Kóìkí Media. Ẹ káalẹ́ sà. Tí wọ́n tún wá jẹ́ agbẹnusọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá, a kí yín sà, ẹ káalẹ́ sà. Láfikún náà, wọ́n tún jẹ́ ọ̀kan lára ajìjàgbara tó ń léwájú orílẹ̀-èdè Yorùbá kó lè ṣeé ṣe. Bàbá, ẹ̀ ní jábọ́ o, Mr. Ọláyọmí Kóìkí, ẹ̀ ní jábọ́. Lágbára àṣẹ Èdùmàrè, ipá ọ̀tá ò ní ká yín o, ẹ̀yin lẹ máa borí, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Mo tara bẹ́ẹ̀ mo kí olóyè Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín sà bàbá, ẹ káalẹ́. Ẹ kú àdúrótì ọmọ Yorùbá, ẹ kú kó lè dáa, ẹ kú àdúrótì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ máa kó wa délẹ̀ ìlérí lágbára àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni mo tara bẹ́ẹ̀ mo kí Professor Adébánjí Akíntóyè Emeritus. Bàbá, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ sà. A kú bí weather ṣe rí sà bàbá. Àwa ọmọ yín náà là ń kí yín o, ẹ máa kó wa délẹ̀ ìlérí o. A ní wá yín tì lásìkò yìí, a ní wá yín tì lágbára àṣẹ Èdùmàrè. Bàbá, ẹ ní fojú sunkún àwọn ọmọ o, lágbára àṣẹ Èdùmàrè. Ẹ ti dàgbà báyìí, ẹ tún máa dàgbà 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 sí ní lágbára àṣẹ Èdùmàrè. Gbogbo iṣẹ́ tí ẹ fi àárọ̀ ayé yín tí ẹ fi kó jọ, lágbára àṣẹ Èdùmàrè, ẹ̀yin lẹ máa dúró tẹ máa jèrè ẹ̀.
Ẹni ẹlẹ́ni, orí olórí ò ní gbàṣe yín ṣe lágbára àṣẹ Èdùmàrè. Mo tara bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káalẹ́, ẹ káàbọ̀ sí orí ètò. Mo gbà ládùúrà pé ibi tí ẹnì kọ̀ọ̀kan yín tí ẹ ti ń mówó, tẹ fi ń ṣe data, tí ẹ ti ń fi ń ṣe fóònù, tẹ fi ń ra fóònù, tẹ fi ń ṣe gbogbo ẹ̀, tẹ fi ń darapọ̀ mọ́ wa lórí afẹ́fẹ́, tí ẹ jẹ́ kó sú yín, tẹ ẹ jẹ́ kó rẹ̀ yín, lágbára àṣẹ Èdùmàrè, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Ẹ fara re, ẹ fi gbogbo o lágbára àṣẹ Èdùmàrè. Ẹ̀yin olólùfẹ́ Koiki Media, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí, àní wá yín tì, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ò ní wá wa tì. Àwa là á máa wá, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà là á sì máa máa bá lágbára àṣẹ Èdùmàrè. Ẹ bá wa gbọ́ lé share button, ẹ ní fojú sunkún ọmọ o, nítorí pé ìròyìn yàjóyàjó ni eléyìí jẹ́ tó wá ti wá ń kó tọmọdé tàgbà lóminú pé kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kí ló dé, àwọn wo ló ń jí ọmọ kéékèèké gbé, pàápàá jùlọ wọ́n ní nílùú Adó Èkìtì, wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ti kọjá ohun tí wọ́n lérò. Lẹ́nu bíi oṣù kan àbọ̀, wọ́n ní wọ́n ń ka bíi ọmọ bíi 12 tó ti sọnù nílùú Adó Èkìtì. Lóòótọ́ wọ́n ní wọ́n rí àwọn kan padà lára wọn, ṣùgbọ́n wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò rí mọ́ di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ní ìròyìn kan jáde tí a fojú wa rí ní òru èní yìí, tó jẹ́ wípé a gbọ́ wípé hospital kan tó jẹ́ hospital ìjọba ní ìlú Adó Èkìtì tí wọ́n jí ọmọ gbé, tí wọ́n ọmọ tuntun, tí wọ́n ní ọmọ tuntun pòórá, tí wọn ò rí ọmọ tuntun mọ́, tó fà á tó fi wá padà tó wá add sí àwọn iṣẹ́ ibi tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tí ó wá jẹ́ kàyéfì fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń béèrè pé à, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe jẹ́. Àwọn kan sọ pé gbogbo àwọn nọ́ọ̀sì tó wà ńbẹ̀ ló yẹ kán lọ gbé, wípé báwo ni ọmọ á ṣe pòórá, ọmọ tuntun tó ṣẹ̀ bí ní hospital tí wọn ò ní mọ bó ṣe jẹ́, tí wọn ò ní mọ báwo lọmọ ṣe rìn lọ, báwo lọmọ ṣe rìn jáde ní hospital, ọmọ tí wọ́n ṣẹ̀ bí, báwo ló ṣe rìn jáde ní hospital. Ibi tí wọ́n ti ń sọ eléyìí lọ́wọ́ ní another one ní ìròyìn yàjóyàjó tó ṣẹ̀ tó tẹ̀ wá lọ́wọ́ ní kò pẹ́ kò pẹ́ yìí ni wípé another one again, another one tó tún sọnù ní ìlú Adó Èkìtì again. Ẹ jẹ́ ká a máa ní àǹfààní láti wo details ọmọ náà ká tó lè sọ̀rọ̀ nípa ẹ̀ léléyìí tó ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó. Ẹ bá wa pín ètò bí ẹ ti ń wọlé, ẹ bá wa pín, ẹ bá wa pín. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé, ẹ fún wa ní super chat, ẹ jọ̀ọ́, super chat ó ṣe kókó, ẹ fún wa. Ohun tí ẹ lè fi máa fi ràn wá lọ́wọ́ náà nìyẹn, torí pé media, ẹ mọ̀ pé media yàtọ̀ sí media. Tó bá ń sọ̀rọ̀ media, media tí ẹ̀ ń wò yìí, ó jẹ́ media kan tí ó fara ẹ̀ kalẹ̀ tán fún ìran ọmọ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé gbogbo ìgbà ni àwọn ẹni ibi lọ ń attack àwọn page wa, tó wá ń fa àkùdé tí kò fi lè sí nǹkan kan tí a máa wọlé fún iléeṣẹ́ yìí. So látara tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ẹ bá fi ń support wa náà ni àwa náà ti máa rí data ṣe. A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò, ẹ ní fojú sunkún ọmọ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ìbéèrè tí a sì ń béèrè ni wípé kí ló ń jí ọmọ gbé nílẹ̀ Yorùbá?
Jákèjádò, kì í ṣe nítorí pé kì í ṣe ìlú Adó Èkìtì nìkan kọ́ ló ti ń ṣẹlẹ̀. Jákèjádò ìpínlẹ̀ Èkìtì ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ìròyìn náà wọ́n ti fi ń tó wa létí láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Má bínú, à ń wá nǹkan kan lórí fóònù o. Wọ́n ti fi ń tó wa létí, ṣùgbọ́n ó wá jẹ́ kàyéfì yìí pé ohun tí a rò ní pé bóyá ìṣẹ̀lẹ̀ náà á dáwọ́ dúró, bóyá á dáwọ́ dúró, ṣùgbọ́n kò dáwọ́ dúró o. Òun ni olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ṣe wá ní ó dáa, tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn tó ń ṣe ìṣàkóso ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ìgbésẹ̀ wo ni ẹ̀yin tẹ́ ń ṣe ìṣàkóso ilẹ̀ Yorùbá, ìgbésẹ̀ wo lẹ ti bá wa gbé nípa àwọn ìṣẹ̀lẹ̀ láabi tí ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nípa pé kán jíyàn gbé? Ọ̀tọ̀ ni ti àwọn tí wọ́n ń jí gbé nínú igbó, ọ̀tọ̀ ni ti àwọn tí wọ́n ń jí gbé ní ìrìn àjò. Ṣùgbọ́n eléyìí tó wá ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó ń jẹ́ nǹkan kàyéfì fúnyàn wípé báwo ló ṣe jẹ́, kí ni wọ́n ń fi àwọn ọmọ léńje léńje, kí ná ń fi wọ́n ṣe? Kí ni ohun tí ó ń ṣẹlẹ̀ tí So kí ni ohun tí ó fà á? Kí ni ohun tí ó ń fà á? Àwọn wo ló ń ṣiṣẹ́ láabi náà? Àwọn wo ló ń ṣiṣẹ́ láabi tí wọ́n fi ń jí àwọn ọmọ kéékèèké gbé nílẹ̀ Yorùbá? Ọmọ náà jẹ́ ọmọ ọdún 12, eléyìí tí ó ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ òní. Ẹ má bínú, ẹnu mi àgò. Around 10 a.m. ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lénìí. Ẹ má bínú sí wa o, à ń wo full details yẹn ni. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, kódà ibi tó ti ṣẹlẹ̀ kò jìnnà sí police headquarter, according to nǹkan tí à ń wò ńsìnyí. Kò jìnnà sí police headquarter, very close to police headquarter nílùú Adó Èkìtì. Faglo Avenue ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ nílùú Adó Èkìtì. Kí ni ohun tí ó ń fà á? Kí ló ṣẹlẹ̀? Àwọn wo ló ń jí àwọn ọmọ kéékèèké gbé? À ń pariwo, kí ló fà á? Ta ló ń jí ọmọ kéékèèké gbé ní ìlú Adó Èkìtì? Kí lẹ fi ọmọ kéékèèké ń ṣe? Ògo Èkìtì ọ̀la, kí lẹ fi ń ṣe? Kí lẹ fi àwọn ọmọ kéékèèké wa, kí lẹ fi wọ́n ń ṣe? Kí lẹ fi wọ́n ń ṣe, ẹ̀yin oníṣẹ́ ibi? Ìdí nìyí tí olóyè Ìgbòho Òòṣà tí wọ́n fi ń pariwo wípé àní ẹ jẹ́ ká pín gàrí Tó wà láàrin àwa àti Nàìjíríà, ká lè pèsè ètò ààbò fún ọmọdé àti àgbàlagbà, ká lè pèsè ètò ààbò fún ọmọ kékeré àti àgbàlagbà. Nítorí pé tí a bá ṣì wà nínú one Nigeria, kò síjọ́ tó dà tí a lè pèsè gbogbo nǹkan tí ará ìlú nílò. Kò lè ṣeé ṣe. Ètò ààbò, àwọn tó jẹ́ cabal tí wọ́n ń darí orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní jẹ́ kó ṣeé ṣe, nítorí pé lákọ̀ọ́kọ́, ibẹ̀ làwọn ti ń jẹ. Ìkejì, wọ́n fẹ́ wá gba ilẹ̀ wa, àwa tí a jẹ́ tí Ọlọ́run sọ pé ilẹ̀ yìí o, nítorí pé nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run, bó Ọlọ́run ṣe dá ìlú olúkálùkù, ó ní ọ̀rá jura. Kò sẹ́ni tí ò mọ̀ pé ní gbogbo ilẹ̀ tí Ọlọ́run dá sínú Nàìjíríà, kò sẹ́ni tí ò mọ̀ pé ilẹ̀ Yorùbá ló jẹ́ ilẹ̀ ọlọ́ràá jùlọ. Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, Professor Banji Akíntóyè, wọ́n ń bá kékeré sọ, wọ́n ń bá àgbàlagbà yín sọ wípé àní ìbágbépapọ̀ wa nínú Nàìjíríà, àní kò lè so èso rere fún ọmọ Yorùbá. Ẹ wá torí ẹ̀, ẹ mú àwọn bàbá méjèèjì, ẹ mú wọn lọ́tàá. Ẹ má jẹ́ ká gbàgbé, a sì ń béèrè fún freedom fún bàbá lọ, wípé kí wọ́n fún bàbá ní àyè, kí wọ́n jọ̀wọ́ gbogbo dúkìá tí ìjọba gbẹ́sẹ̀ lé, business olóyè Ìgbòho Òòṣà, bank account wọn, gbogbo nǹkan wọn tí wọ́n gbẹ́sẹ̀ lé, kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n bá wa yọ̀ǹda ẹ̀, kí wọ́n dẹ̀ pe bàbá yìí wọlé, kí wọ́n fún bàbá yìí ní support wọn tó bá nílò láti lè pèsè ètò ààbò sí ilẹ̀ Yorùbá. Láti lè pèsè ètò ààbò fún wa tí tọmọdé tàgbà, tí a fi máa ní àǹfààní láti lè ṣe bó ṣe wù wá, tí a máa ní àǹfààní láti lè lọ oko, láti lè lọ odò, tí ò sí ẹnikẹ́ni tá kọ̀ kù gìrì tá gbé wa bí ọmọ ẹdìyẹ. A rí wípé wọ́n ti sọ àwọn èèyàn wa di dá bẹ́ni pé ẹdìyẹ ńsìn, wọ́n á kọ̀ kù gìrì, wọ́n á jí àwọn èèyàn gbé. A rí táwọn kan wọ́n á máa béèrè, wọ́n á máa request fún pé kán wá fi oye báyìí, kán wá fi gba àwọn èèyàn tó jí gbé, kán wá fi gbà wọ́n kalẹ̀. A tiẹ̀ wá rí i pé àwọn kan tiẹ̀ wá wà, a tiẹ̀ ní rí wọn mọ́, a ní rí traces, tó túmọ̀ sí pé ti àwọn ọmọ kéékèèké tó ń ṣẹlẹ̀, àwọn wo ló ń ṣiṣẹ́ láabi yìí? Ẹ̀yin alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, ẹ bá wa gbé ìgbésẹ̀. Kí ni ohun tó ń fà á? Àwọn wo ló ń ṣiṣẹ́ láabi náà? Ẹ̀yin lẹ ní kò sẹ́ni tó kọjá òfin. Kí ló wá dé tí àwọn kan ń ṣiṣẹ́ láabi nínú ìlú tẹ́ ẹ̀ gbé ìgbésẹ̀? Olóyè Adéyẹmọ Ìgbòho ó ń sọ fún yín, ó ní àníṣe ẹ jẹ́ ń dáàbò bo àwọn èèyàn mi.
Àníṣe bàbá Bọ́lá Ahmed Tinubu, àní ẹ gbà mí láàyè nígbà tó jẹ́ wípé ọmọ Yorùbá kan náà ni èmi pẹ̀lú yín, èdè kan la jọ ń sọ. Ẹ fún mi ní ààyè láti lè pèsè ètò ààbò sórí ilẹ̀ Yorùbá. Bàbá ní nígbà tí ilé bá dá tí ò séèyàn ńlé mọ́, wọ́n ní olówó làwọn náà. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò wo ti nǹkan tí wọ́n ní. Àwọn gbé gbogbo dúkìá wọn, àwọn gbé kalẹ̀, àwọn yọ̀ǹda ẹ̀ kalẹ̀ fún ọmọ Yorùbá. Fún ọmọ Yorùbá láti wípé nítorí pé wọ́n ní wọ́n náà wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, wọ́n ní ìfẹ́ ìran wọn máa ń mọmú lọ́kàn àyà títí wọn. Kódà mo ti rọ́jọ́ tí èmi àti bàbá ta jọ jókòó one on one bílẹ̀. That was 2021. Bàbá ń sọ, àwa bíi mẹ́rin la jókòó lọ́jọ́ tí mò ń sọ yìí. Bàbá ń sọ, wọ́n ní ó wu àwọn wípé tí tó bá tó àsìkò táwọn ọmọ wọn bá fẹ́ gbé ìyàwó, wọ́n ní ó ń wu àwọn kí ọmọ wọn wá sílẹ̀ Yorùbá láti lè wá fẹ́ ẹni tó bá wù wọ́n. Wọ́n ń ṣe ìgbéyàwó lórí ìlú, lórí ilẹ̀ tiwọn. Wọ́n ní kò wu àwọn láti wípé kí wọ́n máa sọ wípé ọmọ wọn lọ ń ṣe ìgbéyàwó ní ìlú Germany. Kẹ́ lè mọ ibi tí bàbá yìí nífẹ̀ẹ́ ìran Yorùbá dé. Wọ́n jólé alákọ̀ọ́kọ́, bàbá ní ṣèbọ́lọ́run ló ní, ṣèbí ilé ayé làwọn dé bá. Wọ́n attack ti kejì, bàbá ní ilé ayé làwọn dé bá. Wọ́n ní gbogbo nǹkan táwọn ní, wọ́n ní ṣèbí ilé ayé làwọn dé bá. Wọ́n ní kò jọ wọ́n lójú. Wọ́n ní tó bá tẹ̀ tó fẹ́ wá, tó tún fẹ́ wá ṣe jù bẹ́ẹ̀, wọ́n ní kó máa bọ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu àtẹ̀yìn ọba, àsìkò ní láti pé kẹ́ pé olóyè Adéyẹmọ, kẹ́ fún lé, kẹ́ ṣe àtìlẹ́yìn fún. Kí gbogbo àwọn ìwà pálapàla, àwọn ìbàjẹ́ tí ò bá ti jẹ́ pé ẹ̀ ń fúnra ara yín gan, ẹ náwó nípa àwọn ìwà pálapàla wọ̀nyẹn, kí gbogbo ẹ̀ lè jẹ́ lodò lọ mumi. Ìjíyàngbé nílẹ̀ Yorùbá, bí mo ṣe ń tẹnu mọ́, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ká máa béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣe adarí ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, tó ti bẹ̀rẹ̀ látorí ẹ̀yin gómìnà ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, tó ti bẹ̀rẹ̀ láti Kwara State, Kogi State, Èkìtì State, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Lagos State, Ogun State, Ondo State. Kí ni ìgbésẹ̀ tí ẹ ti gbé? Ẹ̀yin senator tí ẹ ń ṣojú Yorùbá, ẹ̀yin House of Representative member tí ẹ ń ṣojú àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá ń béèrè lọ́wọ́ yín pé ìgbésẹ̀ wo lẹ ti gbé nípa ètò ààbò. Ẹ̀yin State House of Assembly, ẹ̀yin chairman local government, alága ìjọba ìbílẹ̀, ẹ̀yin councillor, ìgbésẹ̀ wo ni ẹ ti gbé? Ẹ̀yin tẹ́ jẹ́ igbákejì náà, Tẹ́ jẹ́ igbákejì gómìnà, ìgbésẹ̀ wo lẹ ti gbé? Ǹjẹ́ ìfẹ́ ìran yín, ǹjẹ́ ó jẹ yín lógún? Pàápàá jùlọ gómìnà Ayédàtiwa tí wọ́n jókòó sí Ondo State, tí wọ́n fi life àwọn ọmọ Yorùbá tí wọ́n fi ń wá ipò, wọ́n fi life àwọn ọmọ Yorùbá wọ́n fi ń wá ipò. Lọ́jọ́ náà lọ́hùn-ún, wọ́n pinnu, wọ́n ní àwọn ò ní dalẹ̀ ọ̀gá wọn Rótìmí Akérédolú. Wọ́n náwọn máa gùn lé iṣẹ́ Rótìmí Akérédolú ibi tó báṣẹ́ dé. A wá rí i pé ọ̀rọ̀ orí ahọ́n lásán ni. A rí i pé campaign lásán ni. Ayédàtiwa, à ń bi ẹ́ ní alẹ́ yìí, ètò ààbò wo ló ti pèsè fún àwọn ọmọ Ondo State láti ìgbà tí ó ti wà lórí oyè? Ètò ààbò wo ló ti pèsè láti ìgbà tí ó ti dórí oyè? Nítorí pé ìpànìyàn ní Ondo State kò dáwọ́ dúró. Ìjíyàngbé ní Ondo State kò dáwọ́ dúró. Gbogbo wa la rí ìgbà tí wọ́n attack Àkúrẹ́ North tẹ̀léra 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 ní bí oṣù mélòó kan sẹ́yìn. Ọjọ́ kan wọ́n pa 30 something, ọjọ́ kan mẹ́rin, bẹ́ẹ̀ náà ṣe pa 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 wọ́n pa wọ́n pa wọ́n bẹ́yẹn. Kí ló dé? Nítorí pé Rótìmí Akérédolú tó jẹ́ tí wọ́n ti di olóògbé ńsìn, ó ṣeé ṣe ká má lè sọ nǹkan tó dáa nípa wọn ní aspect ibì kan tó, ṣùgbọ́n tó bá jẹ́ ti security, kò síbi tí mi ti lè báyàn sọ, kò síbi tí mi ti lè báyàn fà á pé this very man, èmi máa ń gbé dàsákì fún tó bá jẹ́ ti security yẹn, nítorí pé ó ń sọ sẹ́ pé ẹ gbọ́dọ̀ pa àwọn èèyàn mi mọ́, àwọn èèyàn tí mò ń ṣe ìjọba lé lórí, mo ní ẹ gbọ́dọ̀ pa wọ́n mọ́ ní abẹ́ ìjọba Muhammadu Buhari tó jẹ́ former president Nàìjíríà ńgbà yẹn. Wọ́n gbógun ti máa yìí, wọ́n gbógun ti Rotimi Akeredolu ńgbà yẹn, ṣùgbọ́n a mọ̀ wípé Buhari ò kì í ṣe ìran Yorùbá, kò dẹ̀ fẹ́ ire kankan fún àwa ọmọ Yorùbá, àfi tá a bá kàn ń tanra wa ló kù. Kó tó di pé ó jáde láyé, gbogbo iṣẹ́ ibi tí Buhari ṣe fún ilẹ̀ Yorùbá kò kéré, kò kéré. Ẹ bá wa share ètò, ẹ bá wa share. Ọwọ́ tẹ fi ń share ní fi gbọ́mọ sí o, lágbára àṣẹ Èdùmàrè. Mò ń sọ̀rọ̀ nípa Rótìmí Akérédolú àti Ayédàtiwa tó represent Rótìmí Akérédolú. Kí ni ètò ààbò? Kí ni ìgbésẹ̀ tí ẹ ti gbé? Ìgbà tí wọ́n kidnap youth leader Afẹ́nifẹ́re, this very man ó sọ wípé òun máa bá yín ṣe àwọn meeting kan, òun dẹ̀ máa sọ àwọn àṣírí kan fún yín bí ẹ ṣe lè conquer àwọn people yìí. Ìgbésẹ̀ wo lẹ ti gbé láti ìgbà yẹn? Ṣèbí ọ̀sẹ̀ tí a sì lò tán yìí, a mọ a lot of atrocity míì tí wọ́n commit báyìí ní Ondo State.
Ṣùgbọ́n ṣèbí ọ̀sẹ̀ tí a lò tán yìí la sì tún rí tán tún gbé àwọn kan tán tún demand fún ₦4 million, sorry, ₦20 million. Ṣé mo tiẹ̀ correct gan? Ṣé ìṣe 100, is either 100 or 20 ni wọ́n ń demand fún, kó tó di pé àmọ́ bọ́ ṣe bẹ̀ wọ́n títí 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 tí wọ́n padà wá release wọn ní Ìkẹ́rẹ́ Èkìtì pẹ̀lú ₦5 million. Ìgbésẹ̀ wo lẹ ti gbé tó túmọ̀ sí pé ẹ nífẹ̀ẹ́ àwọn tẹ́ ń ṣèjọba lé lórí? À ń challenge yín lálẹ́, Gómìnà Ayédàtiwa, nítorí pé tẹ bá ti ń padà bọ̀, àwọn ará ìlú yẹn náà lẹ padà wá ń bá, tẹ padà wá tí ẹ padà wá máa gbé wọn mọ́ra. Àwọn owó tí à ń dá fún kidnappers, ajínigbé, èló ló bọ́ láti ọwọ́ tiyín síbẹ̀? Ẹ wá ń fi owó onírú, owó aláta tiwa, àwa ń dá fún ajínigbé, tó dẹ̀ jẹ́ pé ojúṣe ìjọba ni láti pèsè ètò ààbò, ṣùgbọ́n ẹ kùnà láti pèsè ètò ààbò náà. Àní mò ń challenge yín lálẹ́ sẹ́ẹ̀, kí ni ohun tó fà á tẹ́ fi gbàbọ̀dè fún ibi tí arákùnrin Rótìmí Akérédolú tí wọ́n ti di èrò inú ilẹ̀ ńsìn? Kọ́lọ́run bá mi tẹ́ bàbá náà sáfẹ́fẹ́ rere, kó bá mi dárí gbogbo àṣìṣe wọn, kó bá mi dárí rẹ̀ jì. Ibi tí bàbá náà bá ètò ààbò dé ní Ondo State, ṣé ẹ mọ̀ wípé ẹ ti scatter ẹ̀? A lot of plan ni ọ̀gá yín tó jẹ́ Rótìmí Akérédolú ló ní fún ìpínlẹ̀ Ondo ńgbà yẹn. Wọ́n ti sign lé Assembly Ondo as at then wípé wọ́n máa kó ìbọn gidi fún àwọn Àmọ̀tẹ́kùn Ondo State, tí wọ́n máa ró wọn lé agbára, tí wọ́n á dẹ̀ máa san owó gidi fún wọn. Ṣùgbọ́n látìgbà tẹ́ ti débẹ̀, ṣe lẹ dojú gbogbo ẹ̀ rú, nítorí pé gbogbo bó ṣe ń lọ à ń gbọ́. Ṣe lẹ dojú gbogbo ẹ̀ rú. Àwa ọmọ Yorùbá, à ń challenge yín lálẹ́ sẹ́ẹ̀, Gómìnà Ayédàtiwa. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ lè protect àwọn tẹ́ ẹ̀ ń ṣèjọba lé lórí? Kí ló ṣẹlẹ̀? Mi ì blame yín, àwọn ará ìlú tá à ń sọ fún ló cause ẹ̀, nítorí pé tó bá ti dìgbà tí ẹ̀ ń nílò wọn, ẹ lọ bá wọn, ẹ fi rice agolo 2, abọ́ kan, ẹ fi tàn wọ́n mọ́ra. Àwọn náà wọ́n á máa dà gìrì tẹ̀lé yín lẹ́yìn. Ṣé ẹ ti kú ti fi ebi, ẹ ti fi bayé anybody jẹ́, so that tẹ bá ti wá gbé rice abọ́ kan dé àbí rice agolo mẹ́ta kan, àwọn náà ti believe pé nǹkan ńlá lẹ ti gbé wá fún wọn. Ẹ wá sọ àwọn èèyàn di ẹdìyẹ. Ẹ̀yin dẹ̀ fi millions of naira, ẹ fi ń bọ́ ajá yín ńlé lẹ́ẹ̀rin oṣù. Millions of naira lẹ̀yin fi ń bọ́ ajá tiyín ńlé. Odindi àwọn èèyàn tí wọ́n ní owó gangan gangan tí ẹ̀ ń ná, èló lẹ̀ ń ná lérí wọn láti lè pèsè ordinary ètò ààbò Gómìnà Ayédàtiwa, àní mò ń challenge yín lálẹ́ sẹ́ẹ̀. Mò ń challenge yín. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀jẹ́ tẹ jẹ́ nínú church lọ́jọ́ tá à ń ṣe ìsìnkú Rótìmí Akérédolú, ṣé ẹ̀jẹ́ tẹ jẹ́ nínú church, ṣé ẹ múṣẹ? Nítorí pé mo wà ńbẹ̀ lọ́jọ́ yẹn, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Ṣé ẹ mú ẹ̀jẹ́ náà ṣẹ? Akérédolú ò ń ṣe ẹbí tèmi, mi ò mọ̀ rí. Ṣùgbọ́n lára yín tó bá ṣe tó eléyìí tó dáa, àwa máa sọ ọ́. Mo sọ fún yín ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Àwọn ìgbésẹ̀ kan wà tí ò bá yé yín, ẹ tọ̀ wọ́n tó yé lọ, wọ́n máa tọ́ yín sọ́nà. Tó bá jẹ́ pé ẹ̀yin fúnra yín ní ẹ ní interest láti ṣe, láti pèsè ètò ààbò, ẹ tọ̀ wọ́n tí iṣẹ́ yé, ẹ tọ̀ wọ́n lọ. Ẹ pèsè ààbò fún àwọn tẹ́ ẹ̀ ń ṣèjọba lé lórí. Ọ̀rọ̀ ìjínigbé ó ti pọ̀ jù láwùjọ. Ká máa jí ọmọ tuntun gbé, ó ti pọ̀ jù láwùjọ. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Oyèbánjí, a bẹ̀ yín, ẹ̀yin náà ẹ bá wa gbé ìgbésẹ̀. Bí ẹ ti bá wa gbé ìgbésẹ̀ náà nígbà tí ogun ìjínigbé tó pọ̀, bẹ́ẹ̀ ti bá wa gbé ìgbésẹ̀ yẹn, ẹ tún continue láti tún máa gbé ìgbésẹ̀ yẹn. Nítorí pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní tẹ́ bá ṣe dáadáa, a máa sọ. Tẹ́ ó bá dẹ̀ kù díẹ̀ káàtó, àwa náà la máa bú yín. Bẹ́ẹ̀ ni. Ipò àkìtàn ní. Kí ni gómìnà Èkìtì ṣe ńgbà yẹn? Wọ́n kó àwọn agbófinró, wọ́n kó wọn lọ sí gbogbo àwọn inú igbó tí wọ́n ti ń kidnap èèyàn ńgbà yẹn. Wọ́n wá gbé tractor lọ bẹ̀, wọ́n fa, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ń dáko. Wọ́n fi ń dá oko. Gbogbo ibẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ń dáko. Fúnra ara wọn ni o. Wọ́n fi ń dá oko. Nígbà tí nǹkan oko yẹn gan ń jáde, a rí i pé wọ́n kó wá sọ́jà, wọ́n wá tà á ní cheap price fún àwọn ará ìlú ńgbà yẹn. Títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ yẹn ń lọ tí gómìnà Èkìtì ò tí ì dáwọ́ ẹ̀ dúró. Ibi tèmi mọ̀ táwọn ti ṣiṣẹ́ nìyẹn, èmi dẹ̀ máa sọ. Ìwọ tó bá pèsè ètò ààbò, màá sọ pé o ṣe báyìí. Ìwọ tó ò bá dẹ̀ ṣe, a máa sọ wípé o ò ṣe. Gómìnà Ayédàtiwa, ẹ ṣe nǹkan kan nípa ọ̀rọ̀ ètò ààbò. Ẹ kàn ń cash out security vote yín ni. Yes, ẹ ń cash out ni. Ẹ fi àwọn ọmọ Ondo State, ẹ fi wọ́n cash out, ẹ fi wọ́n cash out. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ pèsè ètò ààbò. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọlọ́pàá agbófinró, ẹ̀yin ọ̀gá àwọn ọlọ́pàá, ẹ̀yin alukoro ọlọ́pàá, gbogbo yín, ẹ bá wa ṣe meeting pẹ̀lú àwọn gómìnà state yín. Ohun tí Okpebholo tó jẹ́ gómìnà Edo State tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́, à ń fẹ́ lí tó ti bẹ̀rẹ̀ láti Lagos State, Ọ̀yọ́ State, Ogun State, Kwara State, Ọ̀ṣun State, Èkìtì State, Ondo State, Kogi State. À ń fẹ́ ní gbogbo àwọn state tí a ti dárúkọ yìí kẹ́ ṣe bẹ́ẹ̀. Nítorí pé gómìnà Edo State lọ́wọ́lọ́wọ́, ó ní ilé tí òun bá ti lè rí tí wọ́n bá pàtì èèyàn bẹ̀, ó ní kó di dídàwó. Ẹni tó bá dẹ̀ nílé náà àtàwọn tó jọ ń ṣiṣẹ́ láabi, wọ́n máa fi wọ́n jófin. Gómìnà yẹn dẹ̀ ń ṣe, ó ń ṣe, kò dáwọ́ ẹ̀ dúró, ó ń ṣe lọ now. Lóòótọ́ a mọ̀ pé iṣẹ́ yẹn kò ń ṣiṣẹ́ tí ẹ̀yin ọlọ́pàá lè dá ṣe, ṣùgbọ́n à ń bẹ ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà, ẹ pàṣẹ fún àwọn ọlọ́pàá state yín, ẹ carry on operation. Wọ́n ṣe ń jí ògo ilẹ̀ Yorùbá gbé yìí, ó ń kan wá lóminú. A lè dákẹ́ ká máa wò bẹ́ẹ̀. Ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Kí ló dé? Lẹ́ẹ̀kan sí, Olóyè Ìgbòho Òòṣà, owó Abádámì, wọ́n ní ká máa béèrè sẹ́ wípé kí ló fa ògo ilẹ̀ Yorùbá tí ó ń pòórá lójoojúmọ́ ayé nílẹ̀ Yorùbá, kí ló fà á? Àwọn wo ló wà nídìí ẹ̀? Ẹ̀yin tẹ́ ń ṣe àkóso ìpínlẹ̀ kọ̀ọ̀kan, kí ló dé tẹ́ lajú kalẹ̀ tí ẹ gbégbèsè? A bẹ̀ yín ni o, a rọ̀ yín ni, ẹ̀yin ọba ìlú kọ̀ọ̀kan. Ẹ̀yin ọba, ẹ pe àwọn babaláwo onífá, ẹ pe àwọn pásọ̀, ẹ pe àwọn àfáà, ẹ fún wọn ní assignment yẹn. Ẹbọ àtètùtù tó bá nílò, ẹ bá wa ṣe nínú ìlú kọ̀ọ̀kan. Àdúrà tó bá nílò, ẹ bá wa ṣe. Torí pé a lè dákẹ́ belé, tàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ń kó lọ, ta ló mọ ohun tí wọ́n lọ ń fi wọ́n ṣe? Ta ló mọ̀? Àwọn ọmọ kéékèèké tí wọ́n á dẹ̀ gbé wọn lọ bẹ́ẹ̀ yẹn, tá à ní rí traces wọn mọ́. Ta ló mọ nǹkan tó lọ ń fi wọ́n ṣe? Oòduà á gbè wá o, kò ní gbé ìran ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, a kí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ní ká má gbàgbé, a ní oṣù tí a wà yìí ní oṣù tí a fẹ́ fi béèrè fún òmìnira Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba Dámì. Oṣù tí a wà yìí ni o, tí a máa béèrè every day lọ́wọ́ ìjọba àpapọ̀. Nítorí pé Olóyè Ìgbòho Òòṣà, Mẹsáyà wa ni, Jésù Kristi tiwa ní nílẹ̀ Yorùbá. Ìjà aláìní, ìjà mẹ̀kúnnù, òun ló dá ti olóyè. Ìfẹ́ mẹ̀kúnnù, ìfẹ́ ará ìlú ni olóyè ní, tó lóyè fi ń jà fún òmìnira Yorùbá. Àwa tí olóyè wa ń jà fún náà, àwa ń béèrè wípé Kí ni olóyè ṣe tí ẹ fi gbé ẹsẹ̀ lé àkáǹtì wọn? Kí ni olóyè ṣe tí ẹ fi gbé ẹsẹ̀ lé gbogbo business wọn? Kí ni olóyè ṣe tí ẹ fi jẹ́ kí olóyè gbé inú ìlú wọn, tó jẹ́ pé ẹ lé olóyè sí ẹ̀yìn odi? A ti sọ nínú pé ní gbogbo oṣù kẹjọ yìí la fẹ́ máa fi béèrè fún òmìnira fún bàbá. Ẹ bá wa ṣí bàbá kalẹ̀, ẹ bá wa free olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà kí wọ́n lè ní àǹfààní láti wá pèsè ètò ààbò sí ilẹ̀ Yorùbá, nítorí pé ẹni tọ́lọ́run máa rán ní tó ti rán yẹn. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó fúnra ara ẹ̀ wá pèsè ètò ààbò fún wa o. Ẹnìkan tó jẹ́ alágbára lọ́lọ́run á fi iṣẹ́ yẹn rán. Ọlọ́run dẹ̀ ti rán olóyè Adéyẹmọ. Ẹ̀yin ìjọba wa, a bẹ̀ yín ni, a rọ̀ yín ni, ẹ bá wa fi bàbá yìí lọ́rùn lẹ̀. Àtìlẹ́yìn yín gan la tún nílò fún bàbá yìí, àtìlẹ́yìn yín la nílò fún. Ẹ má gbógun ti bàbá yìí mọ́. Ọmọ Yorùbá kan náà ni gbogbo wa, ọmọ Yorùbá kan ni gbogbo wa. A ní fi Peter Obi ká máa pè ní ọmọ ìyá wa, bẹ́ẹ̀ ni a ní sọ pé Àtíkù wípé òun ni ọmọ ìyá wa. Kò ṣeé ṣe. Ẹni tí àwa sì lè máa ké pè náà ni bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n wà lórí àpèrè ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. A bẹ̀ yín ni o, a rọ̀ yín ni, ẹ free olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ fún bàbá ní àtìlẹ́yìn kí ilẹ̀ Yorùbá lè wà ní mímọ́, ká lè defend ilẹ̀ Yorùbá. Ká lè ní àṣeyọrí nílẹ̀ Yorùbá, ká lè délẹ̀ ìlérí nílẹ̀ Yorùbá.
Ná tí n bá bínú kọ́ ló béèrè lọ́wọ́ mi ní bínú gbogbo ohun tó ń kójọ yẹn ọkọ̀ kúnjọ́ kan náà ni wọ́n wá bà dúkìá mi jẹ́, wọ́n jó gbogbo ilé mi, wọ́n bà nǹkan jẹ́, wọ́n bà mọ́tò mi jẹ́. Ṣebí nígbà tí mo wálé ayé ni mo bá ní mọ́tò yẹn, mo bá yàwó lé ayé, mo bá ọmọ ń bẹ̀ ni, mo bá gbogbo dúkìá yẹn, mo bá lé, mo sọ fún pé kọ́ lọ jó náà náà. Nígbà tí wọ́n kọ́ jó tà kọ́kọ́ ná, ṣé mo bínú ni? Wọ́n ti kọ́kọ́ wá jó kan ná, 70 rooms ló wà ń bẹ̀, kò jìnnà síra wọn. Mi ò tí mo fẹ́ bọ́ọ̀lù ọ̀jà ni ilé ayé ni mo bá. Àní kí n jà fẹ́tọ̀ àwọn fẹ̀kùnmẹ̀kún nù, kí n jà fẹ́tọ̀ ọ̀ràn mi, kí rẹ̀ mi mọ̀ tán, orúkọ mi wà láéláé, yẹn ṣe pàtàkì. Ẹ lọ ìjọba Nàìjíríà lọ ọjọ́ lẹ́yìn òkú ná, tí n bá bínú kọ́lọ̀ béèrè lọ́wọ́ mi, ìní bínú. Àwọn tí mo bí ń bẹ́ẹ̀ lu èbó ilé yẹn, wọ́n mọ fi mi ṣe ẹ̀yẹ́ ní kékeré ní bàbá ilé. Ìkan bí mi pé mọ́tò yẹn kìí kọ́ ọmọ gbèsè eré jáde pé bàbá ikú mọ́tò yẹn ká mọ́ fi ṣeré lọ sùkúl kílẹ̀ ń kó kiri gan. Mọ́tò tó máa di pàǹkàrà, orúkọ rere sàn ju Bíbélì àti abẹ́ wúrà àti ẹ jẹ́ ká ní orúkọ rere, ká ní orúkọ rere. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri, ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí á fi àyè gbà àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́, ẹ má jẹ́ ká bú jòyè mọ́. Nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, àwa kọ́kọ́ ń bú ọba, tá à ń bú jòyè. Èmi náà ṣe bẹ́ẹ̀ rí, gbogbo pé rà mí padà. Ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́, ẹ má bolóṣèlú kankan. Àwọn bá wa jà gan, nígbà wọn ti wà níjọba Yorùbá òbínú rí torí pé mugun ni wá. Àfẹ́sí wọn rí àwọn bàbá nìkan làwọn máa ń fèsì. Ẹ jẹ́ ká stop ẹ̀. Tí Yorùbá lọ́wọ́ mi pé kọ́ lọ́ba mi nulẹ̀ ni, ebi Buhari ni. Yorùbá mi ló bí jà mí lọ́dọ̀ Buhari náà, wọn ò dá sí náà. Ẹ̀ka kálukú ń bẹ̀rù, wọn ò lè sọ̀rọ̀, ọba ò lè sọ, ìjòyè lè sọ. Nígbà náà, èmi àti Kánú la dìde, Kánú dìde ilẹ̀ Ìgbò, èmi dìde ní ilẹ̀ Yorùbá. Mo sọ pé wọ́n Nàìjíríà ò lè sí kíni o, kò lè wọ́. Orí ìyà tí jẹ wá náà láti wà, àwọn ò tí ì stop. Ní ló ń kọ̀ǹtró ìjọba Nàìjíríà. Ẹ jẹ́ ká ronú, ẹ má jẹ́ ká bá bàbá jàmí, ẹ má jẹ́ á bú wọn mọ́, ẹ má jẹ́ á ṣe wọn àwọn ará pẹ̀lú wọn. Àwọn àwọn bá jẹ́ olóṣèlú, tá a bá fi wọn rẹ̀ wá lọ́wọ́, á pè wọn mọ́ra, láàfin á pè wọn mọ́ra ni. Ẹ má jẹ́ á ṣèjẹ̀gbọ́n, ẹ má jẹ́ á dàlúrú. A lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n, a lè gba ẹ̀tọ́.
Mo ṣe ní ìlú Nàìjíríà, mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́. Mo lọ písù torí pé olówó lèmi náà tí ọba sọ lówó lára ń dì mọ́. Gbogbo nǹkan fọlọ́n fún yẹn lọ́lọ́run fún mi. Mi ṣe tálákà tó tẹ́ pé mo dìde fúnjà Yorùbá. Big man ni mí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀. Pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́, mo ní ìṣòro owó. Àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. Kí n wọ gbowó, kí n gbéra, kí n gbé mọ̀ ń lọ́dọ̀ ọba àgbowó, mọ̀ ń lọ́dọ̀ oníbodè òfin gbòho, kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀, kí n dá wọn mọ́tò, kí wọ́n rìn bọ̀, kí Fúlàní mọ́ dàmí dúró títì.
Ọ̀rọ̀ la ti gbọ́. Ẹni tó nífẹ̀ẹ́ wa, à ń béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà, ẹ bá wa ṣí bàbá yìí ńlẹ̀, ẹ bá wa gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo dúkìá èyí tí ẹ ti gbẹ́sẹ̀ lé. A bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni, ẹ bá wa fi bàbá yìí lọ́rùn lẹ̀, ẹ bá wa fi bàbá yìí lọ́rùn lẹ̀, ẹ fún bàbá yìí ní àtìlẹ́yìn tó nílò láti lè yọ wá kúrò lóko ẹrú. Olówó mélòó ló lè ṣe ohun tí bàbá ń ṣe yìí? Bẹ́ẹ̀ ni, ọlọ́lá mélòó ló lè ṣe é? Kò sí. Ṣùgbọ́n títí wọ̀nyí, ibi tí ẹ ti máa mọ̀ nìyẹn wípé Ọlọ́run dìídì rán wọn olóyè Ìgbòho ni. Ó dìídì rán ni. Ọmọdé ò dẹ̀ kì í mọ ẹ̀kọ́ oúnjẹ kó má ra lọ́wọ́. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tó bá níbì kan kejì tí olóyè ti ṣẹ̀yìn, ẹ dáríjì, ọmọ yín ni, ọmọ yín ni, ẹ dáríjì. Èmi àtẹ̀yin náà ló fẹ́ gbà sílẹ̀. Òun fún ara ẹ̀, bàbá fún ara wọn, kò sí ọmọ wọn kankan ní Nàìjíríà. Ṣèbí èmi àtẹ̀yin la jọ ń gbé ilẹ̀ Yorùbá tí ò ti sí ètò ààbò. Èmi àtẹ̀yin la jọ ń gbé bẹ́ẹ̀. Olóyè Ìgbòho, kò sọ́mọ wọn ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni kò sí ìyàwó wọn ní Nàìjíríà. Ṣé ti wá rí i pé ọ̀rọ̀ àwa Yorùbá, ẹni tí a fẹ́ gbà kúrò nínú wàhálà àti ìdààmú ni, tó tún wá jẹ́ pé òun gan ló tún lọ ń dìnà deni. Ẹ já ṣe àtúnṣe, ẹ já ṣe àtúnṣe. Kẹ́ má jẹ́ kí àwọn èèyàn tó kù, kẹ́ má jẹ́ kó máa fi wá ṣe yẹ̀yẹ́. Kẹ́ má jẹ́ kó máa fi wá ṣe yẹ̀yẹ́. A bẹ̀ yín ni o, a rọ̀ yín ni o. Ẹ bá wa pèsè ètò ààbò tó péye. Látàrí ibi tẹ́ dẹ̀ ti lè pèsè ètò ààbò yẹn, tẹ́ ti lè rí pèsè ni wípé kẹ́ yọ̀ǹda olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, kẹ́ pardon wọn. Ibi tí ẹ ti lè rí ṣe nìyẹn tó ti lè ṣeé ṣe. Odò á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Èní ní ọjọ́ 5 nínú oṣù kẹjọ ọdún year 2025. Olóyè Ìgbòho Òòṣà ní kí ni ohun tí ó fà á tí àwọn ọmọ kéékèèké fi ń sọnù nínú àwọn ìlú wa? Kí ni ohun tó fà á? Àwọn wo ló ń wà nídìí ẹ̀?
Ìgbésẹ̀ ẹ̀yin tẹ́ jẹ́ ìjọba, ìgbésẹ̀ wo lẹ ti gbé? Ẹ má gbàgbé láti support Koiki Media. Ẹ má gbàgbé láti support Koiki Media. Ẹ máa fún wa ní super chat bá ṣe sọ fún yín lẹ́ẹ̀kan. Super chat ó ṣe kókó, ẹ máa fún wa kẹ́ fi máa support wa. Torí pé ibìkan náà láti ń rówó ta fi ń ṣe data tí a fi ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà ní gbogbo ìgbà. Ibìkan la ti ń rí. Ẹ dẹ̀ mọ̀ pé Koiki Media kò ṣe pé bóyá ó lówó kan tí wọ́n ń rí látàrí pé àwọn ẹni tó ń bínú report tó ń fún àwọn péjì wa ó kọ̀sẹ̀ tí ò fi sí nǹkan kan tí ó ń wọlé láti ibẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀gá ṣe sọ, wọ́n láwọn yọ̀ǹda ìkànnì fún ọmọ Yorùbá. Even though ẹnìkan tó ń ṣe ordinary content, òun lóye tó ń rí lóṣù. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé ó ní bí eléyìí ṣe jẹ́ ni kò jẹ́ kí kan lè máa wọlé láti ibẹ̀. A bẹ̀ yín ni, a rọ̀ yín ni, ẹ bá wa support Mr. Ọláyọmí Kóìkì. Tá bá dẹ̀ ti ń wà lórí program, ẹ má gbàgbé láti máa fún wa ní super chat. Ẹ ṣé gan ni o, Oòduà á gbè wá o, kò ní gbé ìran ọ̀dàlẹ̀ o. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa, tí ẹ ti bá wa ṣe lénìí. Á dùn, ó sì máa dùn. Ẹ jẹ́ á ní sùúrù, ẹ jẹ́ ká, ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. A máa délẹ̀ ìlérí. Ẹlẹ́dẹ̀ wa dọ̀yọ̀, ariwo ẹ̀ lápọ̀. Bẹ́ẹ̀ ni, a máa délẹ̀ ìlérí. Ohun tó dájú ni, ohun tó dájú ni. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan ni tí ẹ ti darapọ̀ mọ́ wa, tí ẹ ti bá wa tẹ̀, ẹ ti like, ẹ ti comment. Gbogbo comment yín náà là ń kà. Bí kíní yẹn ṣe jẹ́ ni kò jẹ́ ká lè máa ka comment yín síta. Torí pé wifi tá ń lò ó ti fẹ́ kú, ó ti tán red, a kàn ń rush ní láti pé ká sì lè meet up. A kí yín, a kí yín o. Àwa là máa wá, ẹni ẹ náà ni a dẹ̀ máa máa bá lágbára àṣẹ Èdùmàrè. A jọ máa délẹ̀ ìlérí ni o. Wọn ò ní wá èmi pẹ̀lú yín tì lágbára àṣẹ Èdùmàrè.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan ni o, ó dàárọ̀. Orun igi ire la fi tilẹ̀kùn. Wọn ò ní wá wá tì o. A máa jí sí ìmọ̀lẹ̀ alààyè ní òwúrọ̀ ọ̀la lágbára àṣẹ Èdùmàrè. Àṣẹ o.